Àṣírí mi-ín tún ti tú o lórí ọ̀rọ̀ ikú tó pa Bùnmi Akinnaanu, eyín olórin ẹ̀mí tó gbajúgbajà ní tí gbogbo wa mọ̀ sí Omijé Ojú, eléyìí tó gbajúmọ̀ pẹ̀lú orin "Omijé ojú mi ń béèrè àánú rẹ̀ bàbá, omijé ojú mi ń béèrè àánú rẹ̀ bàbá." Ẹ̀yin náà mọ̀ pé ẹ̀ṣẹ̀ lógún gbà wọlé, ṣùgbọ́n o, gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ pátá nípa ọ̀rọ̀ ikú tó pa Bùnmi Akinnaanu, eyín Omijé Ojú, ní wàá padà tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ àṣì gbogbo ohun tá a ti ń gbọ́ tẹ́lẹ̀ àṣì. Ẹ wò ó, ń farabalẹ̀ ṣàlàyé. Gbogbo yín náà lẹ mọ̀ pé ṣáájú síwájú kó tóó di pa amúròyìn eléyìí wá, a ti kọ́kọ́ ṣe àwọn fọ́nrán kan fún yín tá a fi ṣàlàyé pé wọ́n ní pé ogun ni ó kọlù Bùnmi Akinnaanu. Ṣùgbọ́n o, ẹ wò ó, ìgbà tẹ́ ẹ bá wo fídíò eléyìí tán tí mo tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀, ẹ̀yin gan ó wàá mọ̀ yìí pé ilé ayé, àfi ká ṣáà máa ṣe dáadáa. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yin wọ ní ẹjọ́, ẹ bá tẹ subscribe button. Gist TV Yorùbá lẹ́wà. Ikú aya, ikú ọmọ, ikú ọkọ, ìkankan ń bẹ̀ kò ní wọlé tọ̀ wá. Kó tó di pé a sọ n tí ó pa Bùnmi Akinnaanu gangan, gbogbo yín náà lẹ mọ̀ yìí pé obìnrin yìí ó ti la àwọn oríṣiríṣi ogun kọjá ṣáájú kó tóó di pọ́jọ́ lọ nípè. Ó bẹ̀rẹ̀ àìsàn táwárí tí wọ́n gbé sí ìkànnì ayélujára eyín lọ́dún tó kọjá, ọdún 2025 ní October, ní àìsàn rẹ̀ gangan ni wọ́n fi síkànnì ayélujára pé Bùnmi Akinnaanu ó ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Àtìgbà náà ni wọ́n ti ń gbé láti inú gbọ̀ngàn ilé ìjọsìn kan sí kan, láti orí òkè kan sí kan, láti ilé ìwòsàn kan sí kan. Bóyá ogun ayé ni wọ́n fọwọ́ ti ṣọ́ọ̀ṣì bọ́, bóyá ntọ́ ọsibítù lè ṣe ni wọ́n tọwọ́ olóyìnbó náà bọ̀. Ẹ wá farabalẹ̀ kí n wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan fún yín, kẹ́yìn náà mọ irú ikú tó pa Bùnmi Akinnaanu. Gẹ́gẹ́ bí ìwádìí tí àwọn akọ̀ròyìn wa ṣe, wọ́n ní ṣáájú kó tóó di pé àìsàn náà wọ́n gbé síkànnì ayélujára pé Omijé Ojú ń ṣàìsàn, wọ́n ní ẹsẹ̀ náà ti ń dùn ún. Ṣùgbọ́n látàrí pé olórin ẹ̀mí náà, aṣọ gbàgẹ̀rẹ̀ ló máa ń wọ̀ èèyàn tó bá lọ́ọ́ kọrin, yálà nínú ilé ìjọsìn tàbí orin òkèṣàn kan, kò jẹ́ káwọn ènìyàn ó mọ̀ yìí pé ẹsẹ̀ ń dùn arẹwà obìnrin náà. Ṣé wàá rí ibi táwọn ènìyàn wá fojú sí, àsọ́nà gbabẹ̀. Gbogbo àwọn ènìyàn ni wọ́n ń wò ó pé bóyá ogun kan tàbí kejì ló wọlé sí i la. Kódà a rí wòlíì tó sọ yìí pé ogun orí pẹpẹ ló kọlu Omijé Ojú Mi. Kí lòun pè ní ogun orí pẹpẹ? Ó ní pé àwọn wòlíì kan wà tí wọ́n ti máa ń ṣe nǹkan síbi orí pẹpẹ wọn, tó jẹ́ wípé tí olórin ẹ̀mí míì bá gùn tàbí tí adarí ìjọ míì bá gùn, ó ṣeé ṣe kó rí gbégún wọ́. Tí n bá wá sọ fún yín pé nínú ìwádìí tá a ṣe, wọ́n ní pé àrùn jẹjẹrẹ eyín tí gbogbo wa mọ̀ sí cancer, òun ni ó bá olórin ẹ̀mí yìí jà ní ẹsẹ̀ tá à ń wò. Ó lágbára o. Ṣé wípé Cancer tá à ń wí, àrùn jẹjẹrẹ, kò síbi tí ò ti lè kọ́ lọ́mọ ẹ̀dá àti rẹ̀ ń tí cancer of the lung, oríṣiríṣi cancer, jẹjẹrẹ ọyàn, jẹjẹrẹ ọwọ́, jẹjẹrẹ ọpọlọ, oríṣiríṣi àti rẹ̀ ń tó ti bá lọ. Gẹ́gẹ́ bí ìwádìí, wọ́n ní jẹjẹrẹ ẹsẹ̀ ni ó pa èèyàn olóògbé tó jẹ́ Omijé Ojú Mi. Wọ́n ní kódà kò fẹ́ẹ̀ sílé ìwòsàn tí wọn ò gbé dé, ṣùgbọ́n aṣọ rẹ̀ ò bọ́mọyẹ mọ́. Ọmọyẹ Omijé Ojú Mi ó mọ̀ padà rìn ìhòòhò wọjà látàrí pé àìsàn náà ti wọ̀lá. Yálà ó ṣeé ṣe kó jẹ́ pé ibi tí wọ́n ti ń gbé lọ sórí òkè kan sí kejì, táwọn ò tètè mọ̀ yìí pé àrùn jẹjẹrẹ ló ń bá ẹsẹ̀ náà jà. Ṣé mi pé látòrí òkè kan sí kan, kò sí test kankan táwọn fẹ́ ṣe. Ó ṣeé ṣe kí wọ́n máa wọ́n mi sí i tàbí kí wọ́n máa gbàdúrà sí i. Wọ́n sì ní n tó bá yẹ ká fẹsẹ̀ létọ̀, a ò gbọ́dọ̀ gbé lọ sílé ìwòsàn. Bákan náà, n tó bá jẹ mọ́ ilé ìwòsàn, àìfẹsẹ̀ létọ̀ ló fi jẹ́ pé àkọ́kọ́ ohun tí èèyàn máa ń kọ́kọ́ ṣe ni pé kó lọ ilé ìwòsàn. Àwọn dókítà ni wọ́n ó gbà yẹn mọ̀ràn pé ẹ wò ó, ẹ máa gbé ẹni yín lọ, ẹ lọ́ọ́ fẹsẹ̀ létọ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé n tó yẹ kéèyàn ó fi síwájú ló fi kẹ́yìn, ọmọ yẹn lè lọ rin ìhòòhò wọjà o. Ẹ wo, a bá ẹbí olóògbé, a bá wọn kẹ́dùn, èèyàn Bùnmi Akínàánú, àwọn ẹbí, a bá wọn kẹ́dùn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ ìwádìí tá a ṣe nù, gbogbo àwọn ìròyìn tẹ́ ń tẹ́lẹ̀, ẹ ti mọ òótọ́ ọbẹ̀ pé wọ́n ní pé ẹsẹ̀ yẹn ó ti ń dà láàmú ọjọ́ ti pẹ́ kó tó ṣáájú kó tó di pàǹtà wà ń rí níkànnì ayélujára. Ẹ wò, ẹ lọ sí ìkànnì abala àríwísí kẹ́tẹ RIP Omijé Ojú Mi, RIP Omijé Ojú Mi. Ha! Ikú àlèmọ́tù. Ẹ má gbàgbé, ẹ share fídíò, kẹ́ subscribe eyín sórí YouTube channel wa. A ó tún rí yín ná